Ìtumọ̀ madness ṣe ó lọ tira ẹ mọ́nu boot mọ́tò.
Lóde ilé tó bá ṣọ́ra, mo máa kú torí tiẹ̀. Yes, I'm there for your.
Ṣẹ́rí tí mo post lẹ́ẹ̀kan ẹ̀, no, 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 sis, èyí tí mo post lẹ́ẹ̀kan sọ pé ẹ fẹ́ yẹn, ìyẹn kò wá available mọ́, wọ́n ti rà á tán. Okay.
Ṣé o gbàgbé pé mi lọkọ ẹ ni? Mo sọ fún ẹ wípé o ti ń fún àwọn followers ẹ l'attention jù mí lọ. You're talking about going out, eating, making love.
Ẹ̀hẹ́, ẹ wò ó, ṣẹ́rí, ẹ má bínú o.
Torí wọ́n lè máa doubt mi ni mo ṣe ní kí n mú lóòótọ́ wá. Mo ní kí n wá sọ fún yín pé mo ti lóyún mi.
Tó bá sọ pé ìṣòro òun ló gbé dání.
Nínú ìwà àti ọkọ ẹ̀, ta ló rò pé ó máa kọ́kọ́ kú náà?
Landlady mélòó ló gbọ́ pé ó ń tètè kú? Landlord ló máa ń kú náà.
Excuse me.
Adé.
Mechanic.
Bó ṣe ṣókù déédéé tó láyé yìí, wọ́n padà fẹ́yàwó ilé ẹ̀. Ó wá sọ pé kó o máa wà sẹ́lẹ̀, ó máa wà lókè.
Ó ti tó gbàgbára lẹ̀ kí n tiẹ̀.
Wọ́n mi, mo dẹ̀ ní arábìnrin kan, Láyọ̀ lórúkọ.
Wọn náà kúnlẹ̀ kó.
Kúnlẹ̀! Ọkọ wálé tó bá kúnlẹ̀ bẹ́ẹ̀ yẹn kó tó ṣẹlẹ̀ 1925 máa ṣẹlẹ̀.
Lẹ́yìn tó ti wà nú ẹ̀,